Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ah, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ẹ̀yin ènìyàn mi lórílẹ̀‐èdè ayé. Ah, èmi Prophet Akíngbùlùgbé ni mò ń kí yín. Ẹ ominú kọ mí ló jẹ́ kí n dìde lé àwọn àkókò tí mo dìde yìí láti ké gbàjarè sí gbogbo àwọn lọ́balọ́ba, àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, àwọn gómìnà ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ṣé bá ṣe dùbúlẹ̀ tá à ń sunrun yìí, tá à ń da omi ẹnu sára yìí, ṣóun ló dára? Bẹ́ẹ̀ ni, àwọn Fúlàní ti wọ̀ wá lára. Mo ti ń ké gbàjarè yìí láti ọdún 2.5 sẹ́yìn wípé ogun bẹ lẹ́yìn etí sẹnubodè, ogun ti wọ ẹnubodè tán. Ó ṣé nítorí pé ẹ tí ì rí àdá àti ìbọn wọn àti bọ́ǹbù láwọn àkókò tí mo ti ń ké lẹ̀ ṣe múra sílẹ̀, lẹ̀ ṣe dìde kánkán. Ha, Ọlọ́run mi o! Ẹ wo bí wọ́n ṣe ya lù wá l'Ondo State. Ṣé bá ń gbọ́ pé Plateau, Borno, Sokoto, Òkè Ọya lọ́hùn ni wọ́n ti ń pa wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí Ọ̀wọ̀ ti kọjá lọ nígbà ayé Akérédolú, bí Akérédolú ṣe jà fitafita tó gbìyànjú tó kó àwọn Àmọ̀tẹ́kùn jáde, wọ́n pàpà ṣọṣẹ́ nílùú ẹ̀. Nísìnyí, àìmọye àwọn ọba tí wọ́n ti kọlù, tí wọ́n ti pa, wọ́n ya lu ìlú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n tó pa àwọn èèyàn bíi more than 40 people l'Ondo State. Ẹ jọ̀ọ́, ṣé bá ṣe máa wò lọ rèé? Ẹ wá dìde ní kíákíá kí ẹ jẹ́ ká kára wa mọ́ra, ká fọwọ́sowọ́pọ̀, ká tọ̀ sójú kan kó lè hó, ká ṣe the needful. Ṣé bá ṣe máa wò rèé? Mo pariwo tó, Ọmọlúkà pariwo tó, Kóìkí Media pariwo tó, Yèyé Dára pariwo tó, Lady K pariwo tó, Àmọ̀rúfù pariwo tó, Àràbà TV pariwo tó, gbogbo wa ń pariwo. Àwọn Celestial Half Hour TV wọ́n pariwo tó, Sàró TV wọ́n pariwo tó. Ànílé tó lọ gbogbo ọmọ Yorùbá. Ee, màkàmàkà, ẹni tó kàn ló mọ̀ o. Ta ló mẹni tó máa kàn lọ́la? Ondo State náà máa gbéná wojú ẹ̀ yìí. Nígbà tó ń dára yìí ní èyí tí ṣe Ọ̀wọ̀ lọ́jọ́ yẹn lọ́hùn-ún, àsùnkún, apariwo sọ́tún, pariwo sósì. President Tinubu débẹ̀, ó wò wọ́n. Ṣé àwọn òkú yìí la fẹ́ lọ máa wò always, all the time? Ṣé àwọn òkú táwọn bandit, àwọn kí la pè wọ́n, àwọn darandaran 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 yìí, ṣé òkú tó ń bá pa láwa ènìyàn la fẹ́ lọ máa wò?
Ṣé bá ṣe máa lajú sílẹ̀ rèé títà lùbọ́ máa kó bọ̀ wá lójú nílẹ̀ Yorùbá? Ọmọ Yorùbá, ilé tó lọ, gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè yìí, ilé tó lọ, ẹ jẹ́ á fìmọ̀ ṣọ̀kan. Mo rí pé àtẹ̀tẹ̀ fìmọ̀ ṣọ̀kan bọ̀, torí wípé kò dé lára ògbà, ó ti ń dé, ara sì ti ń gbà lọ́wọ́lọ́wọ́. Ìlú mi màná lọ yẹ, state mi màná lọ yẹ tí wọ́n lọ ṣọṣẹ́ yìí. State tó jìnnà sí wa la máa ń ké pa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun mà rí nínú ilé, ó mà ti dá àtẹ́lẹwọ́ wa, ó ti dé àtẹ́lẹsẹ̀ wa o. L'Ondo State, gómìnà Ondo State, Ayédatiwa, ó mà ti wà lọ́wọ́ ẹ o, ayé mà ti dọ́wọ́ ẹ o. Ṣé bá ṣe máa wò níran rèé? Mo fẹ́ fẹ́ àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Chief Dr. Sunday Igboho, ọmọ Adéyẹmọ, owó bàbá dami, fún èsì tó fi ránṣẹ́ sí Gumi. Gumi tó pè wá ní miscreant, pé we that are agitating for Yoruba nation are all miscreants. I thank you so much, Alàgbà Sunday Igboho, fún èsì tẹnikóró gbá lẹ́nu ẹ̀. Yes, èmi náà support ẹ̀ pé kóró gbá lẹ́nu Gumi, nítorí wípé à ń ṣọmọ àlè, ohun tó wù àwa làwa fẹ́, bó ṣe yẹ kórí làwa náà sì ń sọ. Àwa mọ reason tẹ́yìn àtọ̀húnrìn wá tẹ wá wá tẹ wá dictate fún wa lórí ilẹ̀ wa. Then you are born to rule, then you have to do what? Ẹ wá máa sọ̀rọ̀ sí wàsàkàlà anyhow. Gbogbo ẹ̀yọ́ ọmọkọ Yorùbá pátápátá, ẹ dìde, ilé tó lọ o. Mo ti ń pariwo yìí. Araba TV invited me, they visited me as well, láti gbọ́, láti gbóhùn mi sílẹ̀ lóhun tí Ọlọ́run sọ lórí ìtísọ̀rọ̀ Yorùbá nation. And I came out plainly. I pronounced it what God said about it. Bí kì í bá ṣe àwọn àrìnwọ̀, mo dúpẹ́ Onítìrí tó rìn wọ̀ wá láwọn àkókò yẹn. By now, àwọn ọmọ bìtá ti dé lórí ọ̀rọ̀ Yorùbá àti orílẹ̀-èdè wa Yorùbá. Bọ̀ síbẹ̀ náà, bíbà ló bà kò bàjẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá at the grassroots, ẹ má fi ṣeré rárá, ẹ dìde sí ti ṣe ọ̀rọ̀ yìí. Tẹ́ bá wẹnu lẹ́ǹsì, tẹ́ wẹnu ọkọ́, ẹ mọ̀ wípé kò sí ohunkóhun tí ìjọba fẹ́ ṣe fún wa. Mo pariwo yìí several occasions ni mò ń sọ fún wa pé ẹ̀mí ọ̀run sọ fún mi pé kò sí ohunkóhun tí ìjọba tó wà ńlẹ̀ yìí lè ṣe fún wa, ṣùgbọ́n ohùn Ọlọ́run kò mà ní lọ láláìṣẹ o. Ọba tó ń ṣe ohun tẹ́nìkan kò lè ṣe, tó mú rírí jáde nínú àìrí, yóò gbè wá níjà, yóò dìde fún wa. Ẹ jẹ́ á máa wò lọ bó ṣe ń lọ. Ṣùgbọ́n níbi tí wọ́n ti máa rìn wọ̀ wá lára, tí wọ́n máa ya bò wá yìí, ló yẹ káwa ọmọ Yorùbá pátápátá ká kọ́kọ́ ṣe ètò lórí ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ní egbé, gbogbo ẹ̀yin tẹ́ ní àkàràbá, gbogbo ẹ̀yin tẹ́ ní ètí ṣe kí ni oyin ní ìkáwọ́, ẹ jáde dè ká fìmọ̀ ṣọ̀kan o. Gbogbo ẹ̀yin tẹ́ ní kínníkínní àwọn ohun ìfiṣagbára láti gbára ẹni kalẹ̀ kó nínú ìtíṣe wàhálà àti ìdààmú àwọn àtọ̀húnrìnwá, ẹ jọ̀ọ́, ẹ dìde kíákíá.
Ẹ má fọ̀rọ̀ yìí ṣeré, ẹ má fi jáfara. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀ ní Yorùbá wí. As intellectual as we are, a gbọ́dọ̀ mọ̀ tá à ń ṣe lákòókò yìí o, torí wípé the present governance of APC, wọn ò rí tiwa rò. Bọ́n ṣe fẹ́ win 2027 ni wọ́n sáré o ní 2025. Ó ní wọ́n sáré ẹ̀ sílẹ̀ o. Àwọn tó yẹ kí wọ́n gbé ṣe láàárín ìlú, òun kọ́ ni wọ́n ń ṣe o. Mo wá pe gbogbo wa pátápátá bí ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde o. The grassroots work, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí í ṣe bó ṣe tọ́ o. Ká sì ṣe kíni? Ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá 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 wa tẹ́ ẹ ní ọgbọ́n àti ìmọ̀ òun òye àti dira fún àwọn ọmọ yín, ẹ jọ̀ọ́, ẹ dira. Nígbà tí mo rí fọ́nrán bí àwọn Fúlàní ṣe bẹ́ àwọn èèyàn, tó ṣá àwọn èèyàn ládàá, tó ń bẹ́ wọn ní ìbẹ́kúbẹ́, tó ń ṣá wọn ní ìṣàkúṣà, àánú ṣe mí, tó ń pa àwọn innocent people. A tún lè lọ sóko lọ sóko. Láyé àtijọ́, tá a bá ti lọ sóko láti Monday, ó di Saturday ká tó padà sílé, darí sílé. Irú ẹ̀ ò sí mọ́ nílẹ̀ wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin lọ́balọ́ba, ẹ má jẹ́ kówó tí ìjọba ń fún yín, ẹ má jẹ́ ó deter yín, ẹ má jẹ́ ó derail yín pátápátá away from what you should do. Ẹ kó àwọn ènìyàn yín jọ, ẹ kó àwọn ọmọ Yorùbá jọ, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ká jáde fún nǹkan yìí. Let's come out for this. Ẹni tí Ṣàngó tójú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn bọ́ bá kó so. Ẹ já dìde kíákíá ká mọ̀ tá à ń ṣe. Gbogbo ẹ̀yin warriors Yorùbá, gbogbo ẹ̀yin àgbẹ̀, gbogbo ẹ̀yin OPC, ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ẹ jẹ́ ká ṣe àwọn ìpàdé wa bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹ̀yin ọlọ́dẹ, ẹ jẹ́ ká ṣe bó ṣe tó, bó ṣe yẹ. Hey, Deputy Governor of Central Bank, ṣé Ortom lórúkọ wọn? He said this. Òun ló ń ṣe yìí. Wọ́n ní wọ́n sọ pé táwọn bá ti comb, tó ti ṣe gbogbo èyí tí ṣe kan tó fẹ́ ṣe tán ní territory nínú forest wa, páwọn wa máa ya wọ̀lú. Ẹgbọ́n tí ẹ ti ṣe kí ni alàgbà Prince Ẹniọlá Ọ̀jájúní sọ. Ó ní is more than 27 hut làwọn kìíní burúkú yìí ti kọ́ sínú ètí ṣe territory Yorùbá land lẹ́nu ọjọ́ 3 tí wọ́n jí gbé, tí orí gbà á là lọ́wọ́ wọn. Ṣé ó dìgbà tó ń bá gbé wọlé gbé ọba bàbá Ọọ̀ni of Ifẹ̀? Ṣé ó dìgbà táwọn bandit bá wọlé gbé yín? Ah, oh my God! Àwọn Fúlàní tèkìtì, nínú fọ́nrán kan tí mo wò tí wọ́n ṣe interview fún wọn, wọ́n láwọn kọ́ làwọn responsible. Alàgbà yẹn ní over 20 years ló ti wà tó ń da ẹran ní ìlú Èkìtì, tó ń ṣe olórí àwọn Fúlàní tó wà níbẹ̀. Wọ́n láwọn kọ́ làwọn ń pa ènìyàn. Ẹ̀yin wá kọ́ lẹ̀ ń pa àwọn ènìyàn. Kí wá ní effort yín? Kí ni gbàjarè yín lórí àwọn tó ń pa àwọn ènìyàn wọ̀nyí láti fi wọ́n hàn fún ìjọba àti fún àwọn aráàlú kọ́ lè mọ bó ṣe fẹ́ tákù wọn? Bí ìbá ṣe pé yẹn lè mastermind ẹ̀. No, I ò expect pé kẹ́ wá sójú amóhùnmáwòrán kẹ́ wá sọ pé ẹ mọ̀ ń pa ẹ̀ ọ̀ǹtí tí wọ́n pálábá yín bá máa ségi. Ó dùn mí púpọ̀, ó dùn mí púpọ̀. Ẹ pa àwọn ènìyàn ní ìpakúpa ní Èkìtì, ẹ tún land back on Ondo, ẹ tún pa wọ́n bó ṣe wù yín. Ah, ẹ̀yin governors, Ọ̀ṣun State, Ondo State, Ogun State, Kwara State, Ekiti State. Ha! Ó mà ti wọ̀ wá lẹ́nu tán. Ó mà ti wọ̀ wá lẹ́nu tán. Ọ̀yọ́ State, Lagos State, ó mà ti wọ̀ wá lẹ́nu tán. Hey, màkàmàkàmà rèé, kò mà sẹ́ni tí ò ní kan. Ẹnu ọjọ́ 3 yìí sìn, wọ́n gbé sàríà, wọ́n làwọn fẹ́ establish ẹ̀ níbi tí ìlú ti wà tó ti lófin. Bí ìlú tá à ń gbénú ẹ̀ ò bá lófin, la máa sọ pé òkè à ń yá òfin kan lò from elsewhere. But ìlú tá a wà nú ẹ̀ lófin, there is a general law that guide everybody from perpetrating any kind of evil, from causing any kind of problems or mayhem. Ẹlẹgbẹ́ sàríà wa, ẹ̀ẹ́dẹ̀ wo pé kì í ṣe ẹ̀sìn mùsùlùmí nìkan ṣoṣo ló wà lórílẹ̀‐èdè náà. Bá a ṣe ń bára wa jọ gbé tó, bá a ṣe ń jẹun, tá a ṣe ń jọ mu, ẹ wá ní èyí tí ṣe àwọn kíni, àwọn òfin àtọwọ́dọ́wọ́ tẹ́ máa fi pa àwọn ènìyàn kúrò, tẹ́ máa fi reduce àwọn Yorùbá, òun lọ tó fi gbé kalẹ̀. I call it systemic what? Killings. Systemic killings ni. They are killing us gradually, reducing our numbers. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ dìde o. Ẹ jẹ́ ká dìde o. Mo bẹ̀ yín, ẹ jẹ́ ká dìde o. Àwọn nǹkan tó yẹ ká ṣe kọ́ là ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí o. Alàgbà Tinubu, bí ọmọ ọkọ Yorùbá, ẹ mójútó ilẹ̀ Yorùbá o. Ẹ mójútó wa nílẹ̀ Yorùbá o. A lè fi ń jẹ ìyàwó dì kẹ má lè gbádìí o. Ẹ mójútó ilẹ̀ Yorùbá dáradára. By now, ó yẹ ká ti ní àwọn internal forces tó máa safeguard territory wa. Ó yẹ kí CCTV ti wà káàkiri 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 ìpínlẹ̀ Yorùbá to see what is afar and to see what is near. Àwọn pípì yóò mú lẹ́rọ̀. The kind of ìbọn tó wà lọ́wọ́ wọn kì í ṣe ìbọn tá a lè, kì í ṣe sakabula tó wà lọ́wọ́ wa ń bì. Ẹ jẹ́ káràbá wa túnra mú o. Odò tí ń gbá rèrè lọ o. Àwọn nǹkan tá à ń sọ wọ̀nyí kì í ṣe wàsá o, kì í ṣe kékeré o, kì í ṣe kèrémí o. Ẹni tó kàn ló mọ̀ o. Gbogbo ìdílé táwọn Fúlàní palẹ́kún l'Ondo State, ẹ fi ṣírò ara yín o, torí wípé kí ni mo ti máa ṣayé yìí sí o, kò yé mi. Ayé tó tó, ayé tó tó, ayé mà le. Kò wáyé ká máa jẹra wa lẹ́sẹ̀ náà o, torí nígbà tó bá dé, kò ní fẹ́ nìkan sílẹ̀ o. Olúwa fi ìran yìí hàn mí pé ogun ya wọ̀lú, ojú ọ̀run ṣú dẹ̀dẹ̀, ó ṣú dúdú. Bàbá ò mọmọ mọ́, ìyá ò mọmọ mọ́, àwọn ọmọ ò mọ̀ bí wọn mọ́, wọ́n sá kolobákolobá. Mo pariwo ẹ̀ lọ́dún kejì sẹ́yìn, mo sọ lọ́dún tó kọjá, mo tún ti ń ké gbàjarè ẹ̀ báyìí, mo tún ti ké lọ́dún yìí. Wọ́n ní mo tún reiterate yìí o, bólúwa ṣe fi hàn mí.
Mi ì lérò pé àwọn àkókò yìí ló yẹ ká fi ṣeré rárá àtọ́. Gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin ènìyàn tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti mọ̀ àti láti ní èdè ṣe ọgbọ́n kan tàbí ìkejì láti lò, ẹ jẹ́ ká dìde ní kíákíá, ká bẹ̀rẹ̀ sí ṣe kíni, ká máa kọ́ àwọn ènìyàn wa lé ọgbọ́n, ká máa kọ́ àwọn ọmọ wa lé ọgbọ́n. Kì í ṣe torí social media nìkan. Gbogbo nǹkan tí ẹ bá mọ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣe kíni, ká máa fi ṣe guide ara wa, ká máa kọ́ ara wa, kó mi yìí má tẹ̀yìn wọ ìgbín wa lẹ́nu, kó mi má tẹ̀yìn wọ ìgbín wa lẹ́nu. I heard it nígbà tí Gumi sọ wípé miscreant ni wá, aláriwo lásán, ènìyàn kéènìyàn ní Gumi, ẹranko láàrin àwọn ènìyàn, olórí àwọn bandit, òun olórí àwọn Boko Haram. Wọ́n wá ń sọ̀sọ̀ kó sọ sí ọmọ Yorùbá. Mo dẹ̀ believe pé kí gbogbo ọmọ Yorùbá ti jáde kíákíá, kó ti jáde sí i. Gbogbo wa ò lè ṣojo tán náà. Ìyẹn mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ alàgbà Sunday Igboho tó dá lóhùn kan tó sọ pé kó ló gbá lẹ́nu ẹ̀, nítorí wípé kí náà fi wá pè àwọn àtọ̀húnrìn wá lásánlàsàn, torí pé ìjọba Bìrìtìkó ti kó bọ́n lé wọn lọ́wọ́ kó máa fi ṣe wá lọ́sẹ̀. Kí alàgbà Tinubu declare general use of what? Of guns and ammunition, arms and ammunition. Kólúkúlùkù wà entitled to it. Táwọn àtọ̀húnrìnwá kan bá gbébọn tiwa, káwa náà gbébọn tí ká kọjú ìbọn sí wọn.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.